Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ó ti yá. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n, tó ń fúnni nímọ̀ àtòyé, ẹ̀yin sọ̀mọ́rí ìlú, ẹ wá nǹkan fìdílé. Ètò látẹnu ọmọ yín, ọ̀rẹ́ yín, Ọmọlúkà, àpèdè máma pé tànà. Ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́, ó yá. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Kéku ilé kó lọ́rọ̀ fún bẹ́ẹ̀ ni o. Informative program, educative program, kẹ́ like, kẹ́ share, kẹ́ tún bá wa subscribe. Òmìnira ọmọ Yorùbá ló jẹ wá lógún tilé tókó. Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́, ó yá. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́. I love Yorùbá nation, ògo ilẹ̀ adúláwọ̀. Yorùbá nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. Yorùbá nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. I love Yorùbá nation, ògo ilẹ̀ adúláwọ̀. Ikán parapọ̀, wọ́n parapọ̀, wọ́n mọ̀lé. Èèrà parapọ̀, wọ́n parapọ̀, wọ́n má kìyàn. Ẹ jẹ́ ká parapọ̀, ká parapọ̀, ká fi mọ̀ ṣọ̀kan. I stand for unity, ìṣọ̀kan lórí orílẹ̀-èdè wa. Yorùbá nation, Yorùbá nation, ilé ti yá, ó ti yá. Òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. Ẹ wo bí ẹ fẹ́ bí ẹ kọ̀, a máa gba Yorùbá nation yìí o. Ó dá mi lójú, ó dá mi lójú dé gbangba. Ẹlẹ́dẹ̀ ó máa dọ́yọ̀, ariwo ẹ̀ ló máa pọ̀ o. Ilẹ̀ ìlérí ni Ọlọ́run á mú wa débẹ̀ ní dandan ó ṣọ́. Yorùbá nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o, bẹ́ẹ̀ ni ló ṣe kókó. I love my nation. Yorùbá nation, ògo ilẹ̀ adúláwọ̀. A máa gbà á o, a máa gbà á o, ó di dandan. Onílé kó lọ sọ fàlejò. A máa gbà á o, ó di dandan. Kí àdán kó gbọ́ kó lọ rúgbó bẹ́ẹ̀. A máa gbà á o, ó di dandan. Bí ẹ fẹ́ bí ẹ kọ̀ sẹ́. A máa gbà á o, ó di dandan. Yorùbá nation ó máa dúró. A máa gbà á o, ó di dandan. Láṣẹ Elédùmarè. A máa gbà á o, ó di dandan. A máa gbà á o, mo sọ sẹ́. A máa gbà á o, ó di dandan.
Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn, ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Ayé ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro, kó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé, owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Sásò òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè. Wọ́n Massive Global kórè wọ̀lú o. Torí lóye. Wọ́n Massive Global kórè wọ̀lú o. Torí lóye. Ẹ̀ta. Wọ́n Massive Global kórè wọ̀lú o. Torí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú. Wọ́n Massive Global kórè wọ̀lú o. Torí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Torí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Torí lóye. Orí lóye ọmọọba, orí lóye. Ọmọ Sim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ntí Ọmọ Sim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484.
Lẹ́ẹ̀kan sí, 07039848569 tàbí 07046092484. Omosim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú, gbogbo ẹ̀yin ojúlówó, gbogbo ẹ̀yin olórí olótìtọ́ àti olódodo ní ilẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ ń fẹ́ òmìnira fún gbogbo ìran ọmọ káàárọ̀ òjíire. Mo kí gbogbo yín pápátá pé ẹ kú bó ṣe ń lọ. Ọmọ yín tún rèé o, Ọmọlúkà. Mo dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé, gẹ́gẹ́ bí ìṣe mi. Yorùbá ní ọ̀rọ̀ ló kó mo kó mo rò wá, bí ò bá kúkú nídìí obìnrin ì jẹ́ kúmólú. Tí n bá pera mi ní apèdè má pè tàná, kò sí tó burú mbẹ̀, torí pé kí ni, kò sí nǹkan tí ó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà, kò sí tó dé tí àwa ò ní mẹ́nubà lẹ́yìn táwa bá ṣe ọ̀rìn kíni wí ìwádìí wa. Ẹ jẹ́ kí n máa kí yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ̀ ń wò mí fún ìgbà àkọ́kọ́. Ọmọlúkà ni ó ń bá yín sọ̀rọ̀, èmi gangan náà náà ń pè ní Ọmọlúkà. Ominú ń kọ mí, ṣùgbọ́n mo máa ń gbìyànjú àti control temper mi, torí ó máa ń fi orí fọ́ mi, ó dẹ̀ máa ń ba mood mi jẹ́ tí inú bá ń bí mi. Kí ló dẹ̀ ń fa ìbínú fún mi? Òun ni bí nǹkan ṣe ń lọ tí ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Yorùbá tá a dẹ̀ ń rí, ṣùgbọ́n tí gbogbo wa ṣe kí ni, tá a fọwọ́ lẹ́rán, tá a sọ̀rọ̀. Mo wá bẹ̀ yín lénìí, gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí ní YouTube, ní Facebook, ẹ bá mi pín program yìí, ẹ share ẹ, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé. Àwọn tó yẹ kó gbọ́rọ̀ yìí lè má gbọ́, tàbí ká ti máa sọ tẹ́lẹ̀ kán má lórí ọ̀fẹ́ àti gbọ́, kó jẹ́ pé eléyìí tá a fẹ́ sọ lénìí náà ṣẹ̀ṣẹ̀ máa gbọ́. Ìdí tá a ṣe ń bẹ̀ yín kẹ́ bá wa pín nìyẹn. Ojú ò ní tì yín, Ọlọ́run ò ní dójú tì yín. Mo rawọ́ ẹ̀bẹ̀ sí yín ni o, ẹ bá wa pín. Mo kí yín lẹ́ẹ̀kan sí. Ọmọlúkà ni mò ń jẹ́, ọmọ kòrókòrò lógun sáwọn máa ti pa kìrìkìrì lọ́tọ̀, ọmọ ojúlógún kàdúrà kàfíyà, ọmọ akóyá mọ́ta máa mọ́ kàràbálẹ̀ ọ̀sẹ̀ nígbà máa kó kàrà kò sọ́kọ̀ Èkìtì sọ́kọ̀ àkókò ọmọ àṣàkókò yígbó yígbó. Ọmọlúkà ṣe méjì, gbogbo àkókò ṣe mẹ́ta. Mo kí yín pápátá láìpẹ́ ẹyọ kan. Náà ẹ̀yin ọmọ Yorùbá, mo ti dé, mo fẹ́ sọ̀rọ̀. Pánsá ò fúnra, ó já síná. Àgbọ̀n ò fúnra, kò lóyìn o. Ọ̀bọ ò fúnra, kò dé nìyàn. Ó Yorùbá, màá máa sọ ní gbogbo ìgbà. Ìbéèrè ni mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí lẹ́ni tí mo fẹ́ káwọn èèyàn bá mi dá sí o, kí gbogbo wa dẹ̀ jọ gbé yẹ̀wò. Ṣọ́mọ Yorùbá lọ́básanjọ́ ni tàbọ́mọ Ìgbò? Ṣé ẹ mọ̀ pé oríṣiríṣi ọ̀rọ̀ ló jáde from every corner làwọn èèyàn ti gbé àwọn ẹ̀rí kíní wí lóríṣiríṣi jáde pé Ọbásanjọ́ pọ́mọ Ìgbò ni. Ibi tó bá ti yẹ ká bá ọgbọ́n, tá a bá bá a gọ̀ níbẹ̀, irú tó máa ń ṣẹlẹ̀ níbẹ̀ òun lẹ rí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ pín program yìí, mo fẹ́ kó rìn débi tó yẹ kó dé. Kò sí kankan tí bàbá fẹ́ fà wá ṣe mọ́ ju pé kó sọ pé ẹ bá mi pa, ẹ bá mi waste family ẹ, ẹ ṣe, but life continue. Béèyàn bá ti lọ, ó ti lọ náà nìyẹn, kò tún sí mọ́. Wọn ò kì í pa èèyàn lẹ́ẹ̀mejì, ẹ̀rẹ̀ kan ní. When someone die, that is the end. He doesn't know what is going on again. Either ó sún níná, ó padà lọ jó, ó da acid sí, ó jù sómi, ó hang ẹ̀, kò mọ anything mọ́, ẹni kù mẹ̀yìn mọ́, ó ti lọ. That is the end. But mo fẹ́ sọ ilé ìtorí pé Yorùbá ní ó bọ̀ ó bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́. Ọbásanjọ́, tá a bá ń sọ̀rọ̀ àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá lẹ́nu, wọn á dárúkọ Ọbásanjọ́. Ẹ̀yin kan ń pè ní bàbá lẹ́gbàá, ẹ̀yin kan ń pè lẹ́bọra owú. Mo ti ṣe àwọn program tí mo ti sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbàjẹ́, àwọn damages tí Ọbásanjọ́ ti cause ní ilẹ̀ Yorùbá nìkan. Mo ti ṣe program lórí ẹ̀, òun kọ́ ni mo wá sọ lénìí. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí Ọbásanjọ́ sì ń jẹ́ Ọbásanjọ́, tó sì ń claim pé Yorùbá lòun, Mò ń guarantee ẹ̀yin ọmọ Yorùbá, ó máa máa dà yín lágbo dànù ní tí ò dẹ̀ sí kankan tẹ́ ẹ máa ṣe, yóò máa dà yín lágbo dànù ní o. Ǹjẹ́ ẹ̀yin ọmọ Yorùbá gbọ́ pé Ọbásanjọ́ gbéra, ó lọ bá àwọn ọmọ Ìgbò ṣe ìpàdé? Ìbéèrè tí mo fẹ́ kẹ́yin ọmọ Yorùbá béèrè ni pé irú ìpàdé wo lọ́básanjọ́ gbéra tó lọ bá àwọn ọmọ Ìgbò ṣe? Àwọn àgbààgbà ilẹ̀ Ìgbò. Ọbásanjọ́ gẹ́gẹ́ bí àgbà nílẹ̀ Yorùbá, mo challenge gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ni o. Ọjọ́ mélòó lọ́básanjọ́ gbé agogo sókè kó lù gbọngàn? Gbogbo ẹ̀yin àgbààgbà bíi tèmi nílẹ̀ Yorùbá, ẹ máa bọ̀, ẹ jẹ́ ká papọ̀ sójú kan, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ bí ìran Yorùbá ṣe máa tẹ̀síwájú. Ọbásanjọ́ ò tí ì dán irú ẹ̀ wò rí. Kàkà bẹ́ẹ̀, tó bá rí ìran ọmọ Yorùbá tó fẹ́ dìde, ó máa make sure kó jábọ́ ni. Ọbásanjọ́ gbìyànjú títí títí. Ṣé mo báwa ò tiẹ̀ support Tinubu? Bọ̀bá àṣẹ support Tinubu tó àgbàdúrà pé kó jábọ́. Ọbásanjọ́ ní títí ẹ̀ gbìyànjú ni, ó sa ipá ẹ̀ láti rí wípé ó rí ọba Tinubu, láti rí pé ó rí bọ́. Bó ṣe ṣe nígbà ayé Awólọ́wọ̀ nìyẹn, ó ré bàbá yẹn, ó ré bọ́, kò jẹ́ kó débi tó yẹ kó dé. Bó ṣe ṣe nígbà ayé Abíọ́lá nìyẹn, ó dìde ogun sábíọ́lá, kò jẹ́ kó débi tó yẹ kó dé. Ayé Tinubu, bó ṣe ṣe náà tó dìde ogun sí nìyẹn. Ibẹ̀ kọ́ mò ń lọ, ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé tó bá mọ́ra ẹ gẹ́gẹ́ bí àgbà, an elder statesman, a nationalist ilẹ̀ Yorùbá, tá a lè rí ẹ pé o jẹ́ ọ̀kan gbòógì lára àwọn aṣíwájú ibẹ̀, ẹ̀ẹ̀mélòó ni Ọbásanjọ́ ti lo agbára tó ní, tó ti pe ọba, tó pe ìjòyè, tó pe àwọn èèkàn láàrin ìlú pé ẹ wá, ẹ jẹ́ ká jọ jíròrò lórí bí ìṣọ̀kan ṣe máa wà ní ilẹ̀ Yorùbá, lórí bí ìbárẹ́ àti ìṣọ̀kan ìbáṣepọ̀ tó dánmọ́rán ṣe máa wà láàrin àwa àtàwọn ẹ̀yà Ìgbò? Ẹ̀ẹ̀mélòó lọ́básanjọ́ tiẹ̀ ṣerú ẹ̀ rí? Ṣùgbọ́n bàbá gbéra, kò bá Yorùbá ṣèpàdé, ó gbọ́dọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Ìgbò lọ. Bàbá lọ bá wọn ṣèpàdé, ó ń praise wọn, ó ń sọ fún wọn pé àwọn ni the best in the whole world. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ẹ̀rí pé ó fẹsẹ̀ méjèèjì ń tiro. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì ń tiro. Brother mi Adéyínká Grandson, ó ní Ọbásanjọ́ ò kì í ṣọmọ Yorùbá. Àwọn kan jáde, wọ́n proof ẹ̀. Ìtàn jáde láti Abẹ́òkúta, láti Ẹ̀gbá dynasty, ipe Ọbásanjọ́ ò kì í ṣọmọ Yorùbá. Ṣùgbọ́n Yorùbá, láti bẹ̀rẹ̀ ìtàn tá a gbọ́, Yorùbá máa ń gbàyàn mọ́ra ní. Kò tí ì sí ẹ̀yà náà ní àgbáńlá ayé tó gba èèyàn mọ́ra tó ẹ̀ tó Yorùbá. Mi ò rí comment yín, ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, kí ló ṣẹlẹ̀? Ní gbogbo ẹ̀yà tí mo gbọ́ rí, ẹ̀yà tó sì wà tolerance jù, tó ní ìpamọ́ra fún yàn jù, tó fàyè gba àwọn èèyàn jù, ẹ̀yà Yorùbá ni. Mi ò sọ torí pé mo jẹ́ Yorùbá, mo ń sọ torí pé tí mo mọ̀ ní orí pé ká fàyè gbà ẹ́, ká fàyè gbà tibí, ká fàyè gbà tọ̀hún, òun ló fàyè gba Ọbásanjọ́ tó fi da nǹkan tó dà nílẹ̀ Yorùbá lẹ́ni tó fi dà á. Ṣé ẹ rí, ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ ká tọra wa jẹ, wàhálà ń bọ̀. Pé àní para wa, àní jà, àní fo ìbọn fọ́ orí ọmọ anybody dànù yẹn, ẹ gbàgbé ẹ̀, irọ́ ni. Àsìkò ẹ̀ ní ò tí ì tó. Ẹni tó bá fẹ́ kú lákú, ẹni bá fẹ́ kú lákú. Ọbásanjọ́, ìtàn táwa ti ń gbọ́ nípa Ọbásanjọ́ kó tó di báwa yìí gbọ́, àti lẹ́yìn tá a tún ti gbọ́n tó tún ṣe lójú tiwa, ẹ rí i pé kò sí anything tọ́básanjọ́ ṣe tó wà in the interest of Yorùbá people rí láyé àtọ̀run, kò tí ì ṣẹlẹ̀ rí. 1976, Ọbásanjọ́ di president in Nigeria, head of state, let me put it that way, head of state equivalent to the president. Nígbà tó di head of state, gbogbo nǹkan táwólọ́wọ̀ ṣe pátápátá, Awólọ́wọ̀ tó gbógun tì tí ò jẹ́ kó jẹ́ president Nàìjíríà tó contest, gbogbo iṣẹ́ táwólọ́wọ̀ ṣe fún Western Region, Ọbásanjọ́ gbé gbogbo ẹ̀, ó palẹ̀ mọ́, ó kó lọ́wọ́ Fúlàní, ó kó lọ́wọ́ Federal Government of Nigeria. Free education wa, ó jí. Free health care, ó jí. First radio station wa, ó gbà á, ó sọ di Radio Nigeria. First television wa tí Awólọ́wọ̀ ṣe, ó gbà á, ó sọ di NTA. Gbogbo nǹkan táwólọ́wọ̀ ṣe, airport wa tó ti wà nílẹ̀ Yorùbá kí gbogbo wọn tó dé, ó change orúkọ airport yẹn, ó sọ di Muritàlá, orúkọ ọmọ Fúlàní. Many things. Bàbá yìí kò ṣe anything in the interest of Yorùbá people. Nígbà tó Ọbásanjọ́ dẹ̀ jẹ́ ọ̀gá sójà tó jẹ́ olórí pátápátá káfàtà, ọmọ Yorùbá mélòó ni Ọbásanjọ́ fà lọ́wọ́ sókè? Mo ń challenge ẹ̀ báyìí ní ẹ̀yin tẹ́ bá pín ètò ìdọ̀gbọ̀ ẹ̀. Àwa ò bẹ̀rù ikú kan. Na death go, na death, everybody go die at last. It can only be painful when you tó bá ti fẹ́ máa kú lọ, ó lè ní ìrora nínú, kó ní pains, but at the end of the day, when it is over, it is over. Àwa ti prepare ara wa sílẹ̀ before I came online, before I venture into this agitation, into this campaign that Yoruba must be free. Àwa ti prepare ara wa sílẹ̀. Anything tó bá fẹ́ ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Àwa ready. Ọbásanjọ́, ọmọ Yorùbá mélòó ni Ọbásanjọ́ lọ ṣe pé látọwọ́ òun lòun ti gbé dìde tó fi di èèyàn ní ilẹ̀ Nàìjíríà lẹ́nu? A gbọ́ nínú tán àwọn ọmọ Yorùbá tó dìde tó lọ bá Ọbásanjọ́ yìí pé, "Ah, bàbá, ẹ jẹ́ ká lè rìn báyìí, ẹ jẹ́ ká ṣe bí eléyìí kí Yorùbá náà lè lórí ọ̀fẹ́ jẹ." Tọ́básanjọ́ tó jẹ́ pé tó sọ yẹn lọ́básanjọ́ fi kàn má gbélébù tí wọ́n fi yọ bàbá yẹn nínú iṣẹ́ ológun di ọ̀la ọlọ́la. A gbọ́ adẹ̀mọ́rúkọ ẹ̀. Gbogbo àwọn èèkàn tó jọmọ Yorùbá tẹ́ ẹ dédé gbọ́ pé wọ́n kàn dédé retire lásìkò tí ò tó, kì í ṣe pé wọ́n mọ̀ọ́mọ̀, iṣẹ́ ọwọ́ Ọbásanjọ́ ni. Iṣẹ́ ọwọ́ Ọbásanjọ́ ni. Kí ló wá ìbéèrè yìí wá ni pé kí wá ló fà gbọ̀ngbọ̀n? Ẹ̀yin èèyàn mi, ẹ̀ pín program, kí ló fà gbọ̀ngbọ̀n tó fi jẹ́ pé ṣe lọ́básanjọ́ ń ṣiṣẹ́ against the interest of Yoruba people? You call yourself an elderly Yoruba man, an elder statesman, a Yoruba man, and o lè lo that position you have, that status tó o ní, kó o pe àwọn ọmọ Yorùbá jọ. Kíní kan dá mi lójú bí ọṣẹ. Ṣé Ọbásanjọ́ agbéra lẹ́yìn àwọ̀ ààfin kábíyèsí Ọọ̀ni Ilé Ifẹ̀ pé, "Kábíyèsí, ó yẹ káwọn ọmọ Yorùbá jókòó ìpàdé"? Kó gbéra kó lọ sọ́dọ̀ Aláàfin. Mi sọ pé lọ́run kò dẹ̀ sígbà tí ò ní lọ sọ́run. Kó bá Aláàfin àsúnmìpá Aláàfin ti jẹ ikú bàbá yèyé. A gbọ́dọ̀ ṣe Yorùbá, a gbọ́dọ̀ ṣèpàdé ọmọ Yorùbá, kò gbọ́dọ̀ máa lọ bí eléyìí. Kó gbéra kó bá Tinubu, kó pé, "Àbúrò mi, máa bọ̀, àsìkò ọ̀rọ̀ ti tó, jẹ́ ká fìjà sẹ́gbẹ́ kan náà." Kó pẹ́ni tí bí kò pé gbogbo wọn pé ọ̀rọ̀ tó wà lé ọ̀rọ̀ Yorùbá ni, kì í sọ̀rọ̀ ara wa báyìí. Àwa ara wa là ń bára wa jà tẹ́lẹ̀ bọ̀, ọ̀rọ̀ eléyìí ọ̀rọ̀ Yorùbá ni. Ẹ jẹ́ ká jọ jòkó, ẹ jẹ́ ká jọ sọ kí ni Yorùbá ṣe fẹ́ tẹ̀síwájú. Ọbásanjọ́ will never do that for you. But this same Ọbásanjọ́ gbéra lọ bá àwọn ọmọ Ìgbò, ó lọ bá àwọn àgbààgbà ọmọ Ìgbò, lọ bá wọn ṣèpàdé, ó put wọn through, ó sọ fún wọn bọ́n ṣe máa ń ṣe. This same Ọbásanjọ́. Àwa ò kì í ṣe dìdìrìn, a kì í ṣe ọ̀dà. I will keep on saying it that generation àwa ọmọ tẹ́ ẹ ní lásìkò yìí, a ẹ ní dìdìrìn lọ́mọ, ọpọlọ wa náà jí. The only thing tó ń ṣe wá, the only problem Tó mú wa wà, tó barricade wa, tí ò jẹ́ ká lè ṣe anything, òun ni àìgbọ́ra wa yé, most especially láàrin àwa ọ̀dọ́. Tó bá jẹ́ pé agbọ́ra wa yé, tí gbogbo wa understand ara wa ni, a ti ja ìjà yìí, a ti gbára wa ní ọwọ́ gbogbo ẹ̀yà àgbàlagbà ìyá agbára dáradára òṣì. Tínú bá ń bí mi tí bá ń sọ̀rọ̀, kò sọ pé mi ò mọ ohun tí mò ń sọ o. Tí bá sọ pé àgbàlagbà ìyà, kì í ṣe gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, torí ẹ̀yin àgbà kan wà ilẹ̀ Yorùbá tó jẹ́ wípé bí bó bá ku ọ̀la, bó bá ku ọ̀la kẹ́ ẹ tẹ́, Ọlọ́run á daṣọ iyì bò yín. Bó bá kù ṣẹ́jú kan kẹ́ ẹ jì sí kòtò, Ọlọ́run á tan ìmọ́lẹ̀ fún yín. Ẹ̀yin àgbà kan wà nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ tẹ́ dìsáàbù àdúrà wa. Ṣùgbọ́n ẹ̀yin àgbà tó jẹ́ wípé ẹ bìkítà, ẹ̀yin lọ́lọ́run dẹ̀ fi ọ̀rọ̀ sí lẹ́nu tó jẹ́ pé ní tẹ́ ẹ bá sọ ni wọ́n gbọ́ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin àgbààgbà wọn yẹn, wọ́n bá kú kíntìní kí yìí kó tọ́ lé yín, ẹ kàn bùkù lọ lé yín, ẹ kàn bùkù ni. Ìyà ń jẹ ìran Yorùbá. Ẹ jòkó kẹ́ ẹ discuss kí ni way forward fún Yorùbá. Ìrònú yín ní gbogbo ọjọ́ ayé yín kò ju èèmọ̀ ara yín lọ, ọkàn yín. Ẹ béèrè, gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò, please let us talk about this. Kí ni bàbá lọ ṣe meeting pẹ̀lú àwọn ọmọ Ìgbò fún? Ṣó ti tó ilé tiẹ̀ tí ò dáa? Mo sọ ni o, because àwọn èèyàn ti ń bínú sí mi pé ó ṣe máa sọ pé kí ló dé tó tó ilé ẹ̀. Ṣó ilé Yorùbá jẹ́ ilé ẹ̀ ni? Ibi tó jẹ́ ilé ẹ̀ ló lọ ń tò nílẹ̀ Ìgbò yẹn, which is fact. Ẹ wojú mi dáadáa, no send o. Máa fún àwọn Ìgbò jẹ, mo ń bọ̀ lórí wọn dáadáa. Ẹ ń pín state, ẹ ń pín state, Samuel Ekpa ń pín state, olóhùn pín state, ẹ ń gélẹ̀ Yorùbá mọ́. Ẹ̀yin àgbààgbà, either it is ó true, kò true, ìgbà tó announce ẹ̀ tó ń ka ilẹ̀ Yorùbá, ara ilẹ̀ Yorùbá, Samuel Ekpa ní àyà, ó ní God, ó gé lára Ondo State, ó gé mọ́ ilẹ̀ Ìgbò. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá kan ṣe bẹ́ẹ̀ ń wòran, kí lẹ ṣe sí? Kí lẹ sọ? Gbogbo okun, gbogbo ilẹ̀ okun pátápátá, àwọn ìgalà tó ti sọ ní gbogbo àgbáyé tí pé Yorùbá nìran àwọn, wọ́n gé gbogbo ẹ̀wọ̀n ní ilẹ̀ Ìgbò ni. Bẹ́ẹ̀ ṣe ṣe rèé láyé Àfọ̀njá, kò kàn yín, kò kàn yín. Tẹ́ ẹ ṣe rèé tí Ìlọrin ṣe ṣe bẹ́ẹ̀ tó bọ́ sọ́wọ́ àwọn Emirate dọ́là, tó bọ́ sọ́wọ́ Sokoto. The same thing is happening now. Gbogbo yín tẹ́ pẹ́ra yín lágbàgbà, ẹ fọwọ́ lẹ́rán, ẹ sọ̀rọ̀. Tí ó bá jẹ́ Ọbásanjọ́ lẹ́yìn expect bá sọ̀rọ̀, mo ń guarantee yín ni pé Ọbásanjọ́ ò ní kankan sọ, torí kì í sọmọ Yorùbá. Àwọn tó jẹ́ ìyẹn, àwọn lọ́básanjọ́ gbéra tó lọ bá ṣèpàdé nílẹ̀ Ìgbò. Mami Bùnmi one, you are welcome. God bless you, my mommy. Thank you so much. I love you. Àwọn ló lọ bá ṣèpàdé, àwọn tó jẹ́ yẹn. Ọbásanjọ́ ò ní sọ̀rọ̀ torí kì í sọmọ Yorùbá. Màá fún Ìgbò, màá fún wọn jẹ. Ìjà ilẹ̀ làjà. This is a freedom fighting. Téèyàn bá dẹ̀ ń sọ̀rọ̀ freedom or self determination, ó níbi tí territory yẹ, ó níbi tó gbà. O ò ní encroach territory mi, mi ò dẹ̀ ní encroach territory yẹ. To avoid wahala, má encroach orí territory tèmi. Ilẹ̀ tèmi, ilẹ̀ Yorùbá, mo mọ ibi tó dé. Àjọsọ àjọyọ̀nẹ máa fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ìwọ tó bá fẹ́ bínú sí mi torí pé mo sọ̀rọ̀ sí Ìgbò, yá bínú kó máa lọ. Owó tó bá fẹ́ gbé fún mi, má gbé fún mi mọ́, kó máa bá tiẹ̀ lọ. I don't bloody care. Mi ò torí Ìgbò wa lé ní o. Ọbásanjọ́ àtẹ̀yìn àgbààgbà kan ni mo torí ẹ̀ wá. Kí ló dẹ̀ mú mi wá nítorí Ọbásanjọ́? Òjú pé ẹ̀yin kan wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé gbogbo ayé yín, gbogbo tẹ́ ń ṣe, even I can boldly say that gbogbo tó ní í ṣe pẹ̀lú Yorùbá, ọwọ́ Ọbásanjọ́ ló wà. Ẹ ráyè yín, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ráyè yín, ẹ̀yin àgbààgbà. Tó bá ṣe pé ti jòkó, tẹ́ ti ṣe pàdé tó tọ́ ni, ẹ ti mọ ẹni tó yẹ kẹ́ ẹ gbẹ́kẹ̀lé, ẹ mọ ẹni tó yẹ kẹ́ ẹ gbójú òkun lé, ẹ mọ̀ pé ẹni ẹ gbójú òkun lé ò jẹ́ ní àgbà.
Ọ̀rọ̀ mi lè má jọ yín lójú, ẹ̀yin youth. Mo sọ, mo tún sọ ní gbogbo ìgbà, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, bó ṣe máa kan ojú lákan imú, akan ẹnu, akan etí, akan orí, akan apá, akan everybody. Just be watching my video and comment that this guy is talking rubbish. I don't care. It is rubbish today, but you will soon realize tomorrow that I am talking rubbish or I am talking reality. Development kankan kò sí, no unity, kò sí ìbárẹ́ kankan, kò sí àṣepọ̀ kankan láàrin gbogbo àwọn tó wà nílẹ̀ Yorùbá. Àwọn tẹ́yìn dẹ̀ gbójú okùn lé lẹ́ẹ̀ni tó bá fẹ́ pè pé Yorùbá, ẹ máa bá ẹ jẹ́ ká sọ̀rọ̀ o, guarantee pé the first person tí wọ́n pè is Ọbásanjọ́. Wọ́n pa Ọbásanjọ́ kan tó pè Tinubu, because Ọbásanjọ́ was a president before Tinubu. Seniority ni wọ́n pè é. Nítorí bá máa mú kán pé Tinubu báyìí ni pé bóyá lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n á wá fi influence pé ó jẹ́ current president, òun náà lè fi pè ṣáájú Ọbásanjọ́. Tá bá mú yẹn kúrò, tó bá ti lè ṣe president tán lè ní lé ní tí Tinubu bá parí lè ní tó kúrò bẹ́ẹ̀ lé ní, tó bá máa pa àwọn méjèèjì, tó bá máa recognize wọn, wọ́n á recognize Ọbásanjọ́ ṣáájú Tinubu. Senior ẹ̀ ló jẹ́. Ṣùgbọ́n àwa á máa sọ, ẹ máa bú wa, ẹ máa sọ pé báwo ni tiwa ṣe jẹ́. Mo sọ fún yín ní ntí ojú rí ni, kì í ṣe pé ọ̀rọ̀ pé wọ́n parọ́ mọ́yàn. Ọbásanjọ́, gbogbo tó ní í ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá, Ọbásanjọ́ ló wò, òun ló bà yé gbogbo ẹ̀ jẹ́. 1999, Ọbásanjọ́ padà di president Nàìjíríà. Constitution tó lò, wọ́n lọ yọ jáde, wọ́n yọ Ọbásanjọ́ jáde látọgbà ẹ̀wọ̀n. Ẹni tó lọ yọ jáde tó ní òun làwọn máa lò, ó mọ ìdí, ó mọ ohun tó rí tó fi sọ pé Ọbásanjọ́ làwọn fẹ́ lò. Wọ́n mú Ọbásanjọ́ jáde, wọ́n gbé constitution yẹn lé lọ́wọ́ pé gbà lọ fi ṣèjọba Nàìjíríà. Kò bọ́dà, ó gbà á, ó dẹ̀ fi rule, ó fi ṣèjọba. Kẹ́ ẹ máa gbọ́. Ìjọba tó ṣe, mo challenge gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ súnmọ́ pé láàárín ọdún 8 tọ́básanjọ́ fi ṣèjọba ní Nàìjíríà, 1999 to 2007, kí ni impact Ọbásanjọ́ nílẹ̀ Yorùbá? Mo fẹ́ mọ̀. Ṣé mo báwọn èèyàn pariwo, wọ́n ní ìgbà Ọbásanjọ́ òun ní tẹlifóònù wọ Nàìjíríà, ó gbìyànjú, ó rí nǹkan kan ṣoṣo yẹn, ó rí ṣe. Ẹ lọ béèrè dáadáa pé ṣọbásanjọ́ ló gbé tẹlifóònù wọ Nàìjíríà ni? Kì í ṣọbásanjọ́. Ìtàn sọ wípé Tinubu ló lọ gbé wọn wá. Òun àti Tinubu ò dẹ̀ sí ní party kan, party ọ̀tọ̀ọ̀tọ̀ náà jọ wà. The only achievement ni pé àsìkò ẹ̀ ló dé, ó tán. Ṣùgbọ́n kì í ṣòun ló gbé wọn wá, Tinubu ló gbé wọn wá. Àwọn tó ń pè ní Airtel lẹ́ni, àwọn náà kọ́kọ́ wọ Nàìjíríà. Kí ni àǹfààní tí Yorùbá jẹ lára Ọbásanjọ́ fọ́dún 8 tó fi rule Nàìjíríà? Mi ò sọ̀rọ̀ tọ̀hún. Láti ìgbà tá a ti ń gbọ́ ẹni tó ń pè lọ́básanjọ́, ìbànújẹ́ lọ́básanjọ́ jẹ́ fún ìran ọmọ Yorùbá. Ọbásanjọ́ has never kó dìde anywhere kó tiẹ̀ ṣe nǹkan tí inú ọmọ Yorùbá fi dùn yín pé yes, àní bàbá. Mo ń sọ eléyìí torí pé kí ni, ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀ fúnra, pánsá ò fúnra, ó já síná, nítorí págbọ́n ò fúnra ni ò jẹ́ kó lóyin, ọ̀bọ tí ò fúnra ni ò kì í dé èèyàn. Yorùbá ẹ̀ fúnra. Ẹ gbọ́, ọmọ Yorùbá jọ ní gbogbo wa, ọmọlúàbí, ọmọ tí wọ́n bí ire, ọmọ tí wọ́n kọ́ tó gbẹ̀kọ́. Mímọ́ ẹlòmíì gbọ́ tèmi, wọ́n kọ́ mi, mo gbẹ̀kọ́. Àmọ́ tán pẹ̀pẹ́ ẹ bọ̀wọ̀ fágbà, ó yé wa.
Àmọ̀rírì ẹ, I understand ẹ, ṣùgbọ́n bọ̀wọ̀ fágbà tá a dì mú yìí. Ẹ ti fi ba ayé wa jẹ́, ti fi ba ọ̀la wa jẹ́, ti fi ba ọ̀nà jẹ́, ẹ ti fi ba future jẹ́ fún ẹ. Jẹ́ ká ní future mọ́ ẹ̀yin àgbààgbà wọ̀nyí. Ẹ jẹ́ ká ní ìrètí wípé alọ́la. Kò tiẹ̀ sí hope fún wa wípé our future is there. Our future has been stolen by all you leaders. Èyí tẹ́ ẹ̀ rí jí nínú ẹ̀ ti bàjẹ́, ẹ ti fi nǹkan lù ú, ẹ ti bàjẹ́, ẹ ti lù ú fọ́. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọmọ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin youth bíi tèmi, if you are under 30, tó wà ní 40, tó tún wá ti ń wọ 50, má jẹ́ kí n tẹ̀ ẹ́, o ní hope kankan. There is no hope for you in Nigeria. There is no future for you in Nigeria. If there is hope for you, that is in God. Tó o bá ní ìrètí kankan, jẹ́ pé Ọlọ́run ìrètí ẹ. Má retí anything ní Nàìjíríà. Kò sí ìrètí kankan fún ẹ nínú Nàìjíríà. Àwọn Ọbásanjọ́ ti jẹ ìrètí ẹ, wọ́n ti bà ọ̀la ẹ, wọ́n ti bàjẹ́, wọ́n ti jí. And this is the reason tí mo ṣe bẹ̀ gbogbo ẹ̀yin youth bíi tèmi pé ẹ dìde. Ẹ má rí mi bíi pé mo kàn ń sọ̀rọ̀. Ẹ mú díẹ̀ nínú ọ̀rọ̀ tí mò ń sọ, ẹ mú sense, kẹ́ ẹ jẹ́ ká jọjọ sọ̀rọ̀ pọ̀, ẹ jẹ́ ká jọ ṣàṣeyẹ, ẹ jẹ́ ká jọ dìde. Ẹ mọ tán pè lóṣèlú. Ẹ̀yin tẹ́ ń korí bọ òṣèlú nínú ẹ̀yin tẹ́ jẹ́ youth bíi tèmi, wọ́n á play yín, wọ́n á lo òṣèlú fún yín débi pé àwọn èèyàn á máa sọ pé àwọn ò fẹ́ youth mọ́ ní politics. Ẹ̀ tí mọ kankan. Ọ̀rọ̀ Betta Edu tó ń lọ, mo sọ fún yín, ẹ̀ mọ politics tó ń lọ. Wọ́n á play yín débi pé anywhere tó bá ti raise ẹni àlámù yìí pé youth náà fẹ́, wọ́n á lẹ youth yẹn lóko ni. Wọ́n ti jí future yín. Is that how cruel, how evil lẹ́yìn youth wa lẹ́jẹ́ ni? Wọ́n ti jí future yín, ẹ̀ mọ̀. Wọ́n ti jí ọ̀la gbogbo wa. Gbogbo yín fọwọ́ lẹ́rán, ẹ̀ ń wò. Ẹ wá wo bálabàlá rédèrèdè tọ́básanjọ́ ń ṣe kiri. Àyédègbá nílẹ̀ Yorùbá. Ọbásanjọ́ àtàpá sí òfin Yorùbá, á kàn àwọn ọba Yorùbá, á kàn wọ́n lábùkù, á lọlẹ̀ Ìgbò, á lọ máa rá bàbà fún wọn. Ẹ dìde, ẹ jòkóó. Kò ṣe lọ sílẹ̀ Haúsá kó lọ sọ bẹ́ẹ̀ fún wọn pé ẹ dìde, ẹ jòkóó. Kò ṣe lọlẹ̀ Ìgbò kó lọ sọ bẹ́ẹ̀ fún wọn pé ẹ dìde, ẹ jòkóó. Tòró mọ̀ pé òun ò lè dánwò bẹ́ẹ̀. Ilẹ̀ Yorùbá tó dẹ̀ ti ń dánwò, ìyí tó fẹ́ dánwò náà ló dẹ̀ dánwò yẹn. Tòró mọ̀ pé kò sí tẹ̀yìn ọmọ Yorùbá fẹ́ ṣe. Òjò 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 pọ́nbélé ló pè wá. Àwa náà dẹ̀ gbà bẹ́ẹ̀ pójó ni wá. A dẹ̀ agree pójó ni wá. Yorùbá, ronú, bó dẹ̀ fẹ́ mọ ronú, ó ní gbọ́ wọ̀n sàn bọ́rọ̀ ìbájájò ẹ̀ lójú náà. Yorùbá, ẹ̀ ṣe jòkó kẹ́ ronú. Yẹtí Queen mà tún gbé mi wá báyìí o. Àtọbásanjọ́ àti Tinubu jà náà ti Yorùbá pébi Tinubu ìsọ̀bọ̀gù. Yẹtí mama it's so very funny. So ká mú ọ̀rọ̀, ká sọ síbi tó bá yẹ ká sọ sí. Ọ̀rọ̀ yìí tó bá fi lé àwọn àgbàlagbà tí ò ní pẹ́ kú, kò ṣe tèmi, but ìwọ ọ̀dọ́, you are still under 20, 30, 40, 50. Òun wòran, o ti rí i pé ìdánilójú wà pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run pé o sì lè lo 40 years, Ó sì lè lo 50 years. Nǹkan dẹ̀ ń lọ bí eléyìí, you just fold your arms, inú ẹ̀ dùn, ó rẹ́rìn-ín, ò ń bóyín. Ò ń bóyín. Ọ̀dọ́, wọ́n dẹ̀ jí gbogbo ọ̀la ẹ. Mò ń sọ fún ẹ ní jòkókó ro ọdún ẹ láròjinlẹ̀, wàá mọ̀ pé o ò nírètí kankan ní Nàìjíríà. There is nothing like future for you in Nigeria. Ṣé ìwọ tó jẹ́ pé ó lè ìwọ tó rí tó sì rìn lẹ́ni tó tiraka jọ oúnjẹ kan, ó lè dọ̀la káwọn kan jáde kan yìnbọn kan pa ẹ́ dànù tí ò dẹ̀ sí tá ṣẹlẹ̀? No justice, no security, no good health, kò dẹ̀ sí ìdánilójú pé ó máa wà. Youth, ẹ̀yin ló ń dùn mí fún, ẹ̀yin lọ̀rọ̀ yẹn ń tọ́ sí ọkàn mi torí tiẹ̀, kì í ṣe torí àwọn àgbàlagbà wọ̀nyí. Àwọn àgbàlagbà wọ̀nyí ti fail, torí ìjà táwa ń la orí mọ́ yìí, ìjà tó yẹ káwọn ti jà sílẹ̀ fáwa ni káwa dé wá bá. Ìjà tó yẹ ká dé káwa bá. Agbọ́tàn ìgbà tó ja ogun Biafra, Yorùbá ló ja ogun yẹn tógun fi ṣẹ́. Ọpọlọ ọmọ Yorùbá ni wọ́n lò. Gbogbo àwọn olórí ológun tó jọjú, ọmọ Yorùbá ni wọ́n. Àwọn Benjamin Adékúnlé ọmọ ìyá àjẹ́, àwọn Àlàní Akínrìnádé, bàbá Ọ̀kọ́là, Àmọ́tọ́ Ọbásanjọ́ kúrò pé kì í sọmọ Yorùbá. Àwọn wíìsù Adéníyí Adébáyọ̀ and many others, host of others, àwọn General Adúlójú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀. Àwọn èèkàn nínú ọmọ Yorùbá, àwọn ni wọ́n já ogun yẹn tí wọ́n ṣẹ́gun. Ọpọlọ wọn ni wọ́n fi jà á. Ìbá ṣe pé gbogbo wọn ti rí ni kán ti ja ìjà yìí sílẹ̀ ní pé gbogbo ilé ìta fẹ́ fi máa jà fún Nàìjíríà, jẹ́ káwa gan jà tara wa, káwa gan dúró. Lẹ́ẹ̀ni ó ṣeé ṣe kí Dubai gan kó máa yájú lẹ́gbẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, torí foundation yẹn ti wà bẹ́ẹ̀, bàbá yẹn ti tẹ́ pẹpẹ already. Ẹ wò wá lẹ́nìí, look at us today. Kàkà kẹ́ ẹ lọ wájú, ẹ̀yìn là ń lọ. Ọmọ ẹlẹ́ran ó ti dẹni tí ò rí egun jẹ mọ́. Egungun ti wá di tán fi ń ṣe experiment, tó jẹ́ pé inú kinní ni wàá ti máa wò ó. Yorùbá ló fi inú kan bí eléyìí ló fi ń rìn tú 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 tú. Ẹ jòkó kẹ́ ẹ ronú yín ni, ẹ̀yin ọ̀dọ́ bíi tèmi. Abẹ́mi nìkan ni ọ̀rọ̀ yìí ló mọmú láyà ẹ̀ ni? Àbí torí padà ń rí nǹkan jẹ lénìí, ó dẹ̀ yẹ ká gbàgbé ọ̀la? Àbí torí padà ń rí nǹkan gbé sẹ́nu, ó yẹ ká gbàgbé ọ̀la àwọn ọmọ tá a bí? Tó o bá believe pé bẹ́ẹ̀ ni ṣe dùn yìí lọ́dọ̀ ẹ, èmi dùn. Tó o bá gbàgbọ́ pé bó ṣe dùn yìí ló tún ṣe máa dùn lọ́la, á jẹ́ pé orí ẹ ò pé, á jẹ́ pé kò sọpọlọ lórí ẹ pẹ̀lú Nàìjíríà táwa nú ẹ̀. Awólọ́wọ̀ ṣiṣẹ́, ó tẹ́ pẹpẹ Western Region. Western Region níjọba tiẹ̀, which is pure ilẹ̀ Yorùbá. Gbogbo nǹkan lọ létòlétò. Wàá lọ school, wàá lọ, tó o bá ṣe ń parí iṣẹ́, á máa dúró dì ẹ́. Kódà wọ́n tún compensate ẹ pẹ̀lú owó. Bí ọ̀la àwọn orílẹ̀-èdè kan tó kọ látara ilẹ̀ Yorùbá, wọ́n ń ṣe dọ̀la. Ẹ̀kọ́ ọ̀fẹ́, ìwòsàn ọ̀fẹ́, ètò ọ̀gbìn, regulation, price regulation, gbogbo ẹ̀ ló létò. Everything, kò sí ìnira, kò sí ẹkún, kò sóṣè, gbogbo ẹ̀ lọ. Ọjọ́ tí wọ́n wọ́gi lé pé kò sí tó jẹ́ Western Region mọ́, Gbogbo nǹkan tó Ọbásanjọ́ ṣe sílẹ̀, wọ́n gba gbogbo ẹ̀ pátápátá, wọ́n kó sábẹ́ Fúlàní. Ọjọ́ yẹn ni ayé ìran ọmọ Yorùbá ti bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Àdẹ̀ fúnra, àgbé ìgbésẹ̀ láti ìgbà yẹn, a dẹ̀ ń wo àṣìṣe yẹn, à ń wo, à ń wo títí títí títí, ó ti wá jì wọ gbogbo wa lọ́rùn báyìí, àwárí kankan ṣe. Yorùbá, ẹ̀wọ̀ ẹni ẹgbójú okùn lé ni pé kò jẹ́ ní agbani. Ẹ̀wọ̀ ẹni ẹgbójú okùn lé pé kò jẹ́ ní agbani. Yorùbá o, tó bá tiẹ̀ dá gbáwú lè ní tó dá páwú, Yorùbá, ibo la fẹ́ fojú sí? Òye ò lè yí ọ̀pọ̀lọpọ̀ yín. Ẹ̀ ń wo àwọn ọmọ Ìgbò, wọ́n gbọ́n jù yín lọ. Ẹni dìdìrì ni wọ́n. Àwọn dẹ̀ prove fún yín pé yẹ́ ẹ̀ sábà pé dìdìrì ni wá, but we will make sure we use our dìdìrì tó dìdìrì wọn, wọ́n fi ń ṣó wa ní pẹ́pẹ́. Ẹni málà làwọn àbókí, àwọn náà prove fún yín pé ẹ bá pè wá ní màlúù, tẹ pè wá lẹ́ranko, ẹ̀ á máa jẹ yín làwọn ń jẹ. Ẹ wo ìyà tó ń jẹ ìran ọmọ Yorùbá. Yorùbá, ẹ fúnra mọ́ ẹnu mọ́ ẹ gbọ́. Ọbásanjọ́ kò rí ìpàdé bá yín ṣe ńlẹ̀ Yorùbá. Ó gbéra, ó lọ bá àwọn ọmọ Ìgbò ṣèpàdé, ó put wọn through, ó praise wọn: they are the best in the world, they are this in the world, they are that in the world. Ẹ má bínú bí mi ò wojú ṣe o, kò sẹ́ni tó ń bọ̀ yàrá fún bàbá tèmi o. Orí afẹ́fẹ́ lájọ wà, ó gbàgbé ni, ó tó ojú ọ̀nà, ó tó ẹyẹ fò láì fàkàrà oníkálukú àfò. Bẹ́ẹ̀ bá report page mi, máa ó kù mí. Bẹ́ẹ̀ block ẹ̀ nígbà 1 million, máa block, máa ó kù ẹ̀ nígbà 1,000,001. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Àwọn tèmi á jẹ́. Ṣé ṣé táwọn ọmọ Ìgbò ń ṣe ní Yorùbá ń ṣe? Ọmọ Ìgbò tá gbé basket séjìká lọ́sàn-án, á kiri bọ́sà fún ẹ lọ́sàn-án, jẹ́ kó dalẹ́, ó lọ bẹ̀rẹ̀ níbi tó gbébọn sí. Iṣẹ́ kan lèmi àti ẹjọ́ ṣe ni. Wà wá rí irú ẹni yẹn, á wá lọ sílùú ẹ̀, á máa spray owó náà tán báyìí tán, á máa ṣe wá. Ìwọ tó wà ní tó ti fẹ́ ṣe iṣẹ́ lébìrà ṣe fẹ́ kú, wà wá máa wò àwọn èyí nìyí kẹ́ ẹ gbà mí kẹ́ ẹ. Àṣìṣe kan, àwa àtọmọ Ìgbò òṣìṣẹ́ kan. Ìwọ ń sá àsáfẹ́ kú, ìyá ẹ lọ ń yálábó pé kó o lè lọ sọ kàwé kó o jẹ́yàn. Ibẹ̀ lọmọ primary six tó jẹ́ ọmọ Ìgbò lá lọ sí ṣọ́ọ̀bù, a máa gba ẹ̀jẹ̀ níbẹ̀, á lóun ní blood bank, ó ta ẹ̀jẹ̀ tí ò tẹ school rí, tí ò mọ tán pè ní, tí ò mọ anything about blood. Á sí ṣọ́ọ̀bù, a máa gba ẹ̀jẹ̀, á lóun ní blood bank, káwọn èèyàn wá máa ra ẹ̀jẹ̀ lọ́dọ̀ òun. Wọ́n máa produce fake drugs, ẹ̀ẹ́dẹ̀ máa lọ rà á, á máa pa yín. Ṣáàjọ ń ṣiṣẹ́ kan ni. Bàbá yín ń praise wọn pé they are the best, wọ́n good ní business, wọ́n this. Of course, yes, wọ́n good ní business, ṣùgbọ́n Yorùbá good lọ́pọlọ, torí pé kí ni a mọ tá a fẹ́. In tó dùn mí ni àwọn youth yìí tí ò dìde, youth ilẹ̀ Yorùbá. Ọjọ́ mò ń bọ̀rọ̀ bọ̀sẹ̀ ọ̀dọ́ ẹ̀yin Ìgbò yìí, ẹ̀ ń tẹ̀ mí mọ́lẹ̀, ẹ múnú bí mi, ẹ mú mi nú kọ mí. Gbogbo ẹ̀yin youth ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ̀ bá dìde, wàláì tàláì, mo fún yín lọ́dún mẹ́ta mẹ́rin sí ẹ ní kó ọ̀fẹ́ má lè ní youth nílẹ̀ Yorùbá mọ́. Ẹ di ẹrú káàkiri gbogbo the coast of West Africa, because ẹ ní rí kan ṣe kan mọ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ rí i pé ó hàn kedere gbangba wípé gbogbo ìjọba tẹ́ ń pariwo, tẹ́ ń pọ́n, are not ready to listen to any.
Wọn ò ṣetán àti ṣe àtúnṣe kankan. Kò sátúnṣe tán fẹ́ ṣe. Ẹ̀yin ìka ènìyàn tẹ́ kàn bẹ́ẹ̀ fún Tinubu lọ́jọ́ kìíní àná, ẹ tó bá débẹ̀ á restructure, á ṣe. Ṣé àdìyí kò tí ì yẹ kán ti rẹ́ni tá máa sọ nínú house tó yẹ kó pariwo restructuring òní? Kínú wá tiẹ̀ máa dùn, kọ́kà wá máa balẹ̀ pé yes, a ti ń súnmọ́ díẹ̀díẹ̀. Ẹ̀yin àpọ̀dà gbogbo tá a bá sọ̀rọ̀ ìpè ẹ bá fò ìpè tí pé tó rọrùn ní ẹni tó jẹ́ baálé ilé gan ò gbàdúrà kí ilé òun pín sọ́nà méjì. Ká má wàá sọ̀rọ̀ sí àmọ́ local government, ká má wàá sọ̀rọ̀ governor, not to talk of president. Ni wàá sọ pé territory mi o, bó ṣe tóbi tó yìí, mo fẹ́ kó pín sọ́nà mẹ́ta kí n máa sapá kan péré. Ìwọ tó bá lérò pé Tinubu sọ àpín Nàìjíríà, ẹ tó débẹ̀ á pín, á ṣe restructure, tó bá believe ẹ̀, mo fi Ọlọ́run búra fún ẹ, yẹ̀pẹ̀ lásán ló wà lórí ẹ, kò sí ọpọlọ. Yẹ̀pẹ̀ ló wà lórí ẹ, ọpọlọ ò sí ńbẹ̀. That is the density of stupidity tó wà lórí most of ẹ̀yin youth ilẹ̀ Yorùbá. If it looks an insult, then we have to insult ourselves. For Yoruba people to be free, we have to insult ourselves. I have to insult you. If you want to insult me back, please do. I am ready for you. Ẹ wà kọ́wọ́ lẹ́rán ìmí ìyá tó máa sátẹ̀lé olóṣèlú, ẹ máa ṣe bẹ́kú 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 bẹ́ tẹ̀lé wọn. Ayé yín ti ta, wọ́n ti jẹ ọ̀la yín, wọ́n ti jí ọ̀la yín, wọ́n ti jí tàwọn ọmọ yín, ẹ̀ mọ̀ ni. Wọ́n ti jí gbogbo ẹ̀fọ́ yín lọ́wọ́, ẹ̀ fúnra ni. Ọbásanjọ́ ti di ayé yín tán, Tinubu, Bọ̀dé George, gbogbo wọn pátápátá, àwọn Mímíkò, gbogbo àwọn tó ṣe gómìnà rí, gbogbo àwọn olóṣèlú wọ̀nyẹn, wọ́n ti jẹ ọ̀la yín tán, ẹ̀ mọ̀ ni. Àníkan jẹ́ ká pín, wọ́n ní kò sí tó jọ. Àwọn kan ní ẹ padà sí restructuring, wọn ò sọ̀rọ̀ lọ́bẹ̀. Àwọn kan ní ó yẹ ẹ jẹ́ ká tún constitution kọ, wọn ò tiẹ̀ fọ́n fèrè rárá. Èwo ni wọ́n á fẹ́ ṣe? Àwọn kan ní ó yẹ ẹ tún ayé ṣe, ẹ jẹ́ káyé dáa. Ayé òun wó sí ni lójoojúmọ́. Kí wàá náà fẹ́ ṣe? Síbẹ̀ ó gbàgbọ́ ipò máa dáa. Ọlọ́run ò burú o, Ọlọ́run ò dẹ̀ rorò, Ọlọ́run ò dẹ̀ kì í ṣọba ìkà. Ọlọ́run ní plan àánú àtayé tó rọrùn fún gbogbo ènìyàn. Ìgbàgbọ́ mi nìyẹn. Ìwà ìṣe àwa tá a wà nínú orílẹ̀-èdè yìí, ìwà àti ìṣe wa ló fìyà ń jẹ ọmọ everybody. Àti wípé Ọlọ́run fúnra rẹ̀ kò dá Nàìjíríà, kò sí tó kan Ọlọ́run pẹ̀lú Nàìjíríà. Ilẹ̀ Yorùbá lọ́lọ́run dá, Ọlọ́run ò dá Nàìjíríà. Miss Flora Shaw, Flora Shaw Lugard, òun ló sọ Nàìjíríà lórúkọ Nàìjíríà. Kò sí tó jẹ́ bẹ́ẹ̀ níwájú Ọlọ́run. Ìyàwó Lord Lugard, Flora Shaw, òun ló sọ Nàìjíríà ní Nàìjíríà. Lord Lugard ló dá Nàìjíríà sílẹ̀, ìyàwó ẹ̀ sọ lórúkọ. Òun lẹ ṣe ń gbàdúrà sọ́lọ́run tí Nàìjíríà yẹn ń wó sí lójoojúmọ́. Why must you pray to God to come and to do something that God doesn't know anything about? Ẹ má ṣe mi gbọ́, gbogbo nǹkan tó wà láyé yìí, káwọ́ Ọlọ́run ló wà. Ṣùgbọ́n Ọlọ́run á jẹ́ kó understand pé èmi ò ìmí eléyìí ò kì í ṣe ìfẹ́ tèmi. Ọlọ́run ò dá Nàìjíríà, ilẹ̀ Yorùbá ló dá. Ó dá ilẹ̀ Yorùbá, ó fún wọn lédè wọn lọ́tọ̀, ó fún wọn láṣà lọ́tọ̀, ó fún wọn ní ìṣe wọn lọ́tọ̀, ó fún wọn ní gbogbo nǹkan wọn lọ́tọ̀. Ó yàtọ̀ pọ́nbélé sí ti Ìgbò. Èdè wa ò dọ́gba pẹ̀lú ti Ìgbò, àṣà wa ò dọ́gba pẹ̀lú ti Ìgbò, kódà oúnjẹ wa, gbogbo nǹkan ìṣe wa kò dọ́gba pẹ̀lú ti Ìgbò. Tí Ìgbò ò dọ́gba pẹ̀lú tàwùsà, èdè Ìgbò kò dọ́gba pẹ̀lú èdè Haúsá, àṣà Ìgbò kò dọ́gba pẹ̀lú àṣà Haúsá, àṣà Haúsá ò dọ́gba pẹ̀lú ti Yorùbá, èdè ò dọ́gba pẹ̀lú ti Yorùbá. Kí ló dé tó fi jẹ́ pé gbogbo wa tá wa sọ pé dandandandandan àfi Ọlọ́run bá ká gbà bẹ́ẹ̀? A lè pàṣẹ lé Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run la láṣẹ.
Òun ló dáa, bó ṣe fẹ́ ló ṣe yẹ kẹ́ jẹ́ ká ṣe é. Ìfẹ́ Ọlọ́run ni pé kí ìran Yorùbá kó dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Orílẹ̀-èdè kan ni wá. A dẹ̀ gbọ́dọ̀ prove fún gbogbo àgbáyé pé we are a nation. Ẹ má jẹ́ ká tanra wa, èèyàn ọmọ Yorùbá. Wọ́n mà ti jẹ ọ̀la yín tán, wọ́n mà ti jí yín lọ́la lọ. Mo sọ fún yín ní dáadáa, mo wà lọ́dọ̀ bàbá mi, ìkan àgbà ni nínú àwọn Afẹ́nifẹ́re. Mo wá lọ kí bàbá. Àwọn bàbá wọ̀nyí mò tọ́. Ẹ̀yin ọ̀dọ́ kẹ́ ẹ sùn àsùnpìyè, ẹ̀yin làánú ṣe mí fún. Bàbá yẹn béèrè pé kí ni èsì tí bàbá fún mi nígbà tá a dọ́dọ̀ wọn. Bàbá rẹ́rìn-ín, ó ní, "Ọmọ Lúkà, your future is in your hands." Ó ní ọ̀la wa, ó ló wà lọ́wọ́ wa. Ọwọ́ ọ̀la ẹ, ọwọ́ ẹ ló wà, which is fact. Your future is in your hands. E no dey my hand. E no dey your hand. E no dey my hand. Àbí báwo ló ṣe sọ? Your future is in your hands. Ọ̀la ẹ, ọwọ́ ẹ ni. Ìwọ ni wàá jà á tí wàá gbà á. Àwọn tó lágbára jù ẹ lọ ti gbà mọ́ ẹ lọ́wọ́. Ọbásanjọ́ filẹ̀ Yorùbá lẹ̀, ó lọ bá àwọn Ìgbò ṣèpàdé, àwọn àgbààgbà Ìgbò. Kò ráwọn àgbààgbà Yorùbá tó jẹ́ ọmọ Yorùbá, kò rí wọn bá ṣèpàdé. Ọjọ́ wo lẹ gbọ́ pé ẹnìkan gbéra láti ilẹ̀ Fúlàní wá sílẹ̀ Yorùbá tóun wá bá àwọn àgbààgbà Yorùbá ṣèpàdé? Wọn ò ní business pẹ̀lú àgbààgbà Yorùbá. Àwọn ronú bí ọ̀dọ́ tiwọn náà bó ṣe máa dàbí Saudi. Wọ́n ronú bọ́dọ̀ wọn ṣe máa dàbí Qatar. Wọ́n ronú bọ́dọ̀ wọn ṣe máa dàbí Dubai. Ṣùgbọ́n tí Yorùbá ń rò láyé wọn ò ju bá ṣe máa gún àkàrà, bọ́n ṣe fẹ́ ṣe party, kẹ́ ẹ pé party, kẹ́ ẹ pa màlúù 10, ká sọ pé màlúù 10 ló pa, kẹ́ ẹ máa pín oúnjẹ party, kẹ́ ẹ máa jẹun lọ, kẹ́ ẹ máa fẹjú, kẹ́ ẹ máa fẹ̀ fún tò. Pàṣà òfúnra ó já síná. Youth well, Yorùbá, tó bá wù yín ẹ fúnra, bó bá wù yín ẹ má fúnra. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: tó bá délẹ̀ tán, á kan everybody the land, kò sẹ́ni tó máa yọ ọ́ lẹ̀. Ẹ wàá rántí pé ọ̀gbẹ́ni dẹ̀ sọ̀rọ̀ ìjọ náà lọ́wọ́. Torí wò mí dáadáa kó o tún mi wò, ikọ̀ àtìríjú Ọlọ́run ni mí. God is speaking through me. Mo lè má gbọ́n tó, mo lè má wá ẹ̀sìn tó, mo lè má gùdù tó, mo lè má gbé kalẹ̀ tó, but ìwọ tí Ọlọ́run bá fún ní ọgbọ́n àtọpọlọ, wàá rí nǹkan mú jáde nínú tí mo sọ. Wàá mọ̀ pé Ọlọ́run sọ̀rọ̀ fún mi. Ọbásanjọ́, Ọlọ́run ọba Yorùbá, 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 ah, Yorùbá. Oh. Anyway, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Kọ tiẹ̀ jáde. Kọ tiẹ̀, ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá.